Ti wá wọ́n wá sí àgbáyé wá ní Ìlọrin ní ilé wa lẹ́ ń kà yìí. Ọ̀dà èyí tí ó tún dọ́ lójú mbẹ̀ ní mátà ńkọ́, ní mátà àkọ́fẹ́ à ìyá mi, ìyá mi nù.
La ilaha illallah.
Àgbàlagbà sí lẹ́ni tí ń bá wọn sọ̀rọ̀ yìí.
Ilmu dirayati.
Gbogbo nǹkan Ọlọ́run bu ọ́n wà sí àgbáyé ní nǹkan púpọ̀ tí ò kun àáfàá mi.
Wa riwayati da'abu.
Oníwàásí àgbáyé wọ́n ké tìjú mọ́ kéwú, wọ́n èé ṣe jẹgẹjẹgẹ, wọ́n èé ṣe jìgìjì, jẹ́jẹ́ náà ni. Bí wọ́n bá sì gbàgbé nǹkan ní tí wọ́n wà sí àgbáyé fi rántí nǹkan láyé, alámọ̀sílẹ̀ alámọ̀ọ́mọ̀ yìí náà. Bí wọ́n bá yàn sọ̀rọ̀ nísìn tí ń bá ń bínú, wọ́n kọ́ máa wò ẹfílẹ̀ ẹfílẹ̀ ẹfílẹ̀, Allahumma salli ala sayyidina Muhammad. Nígbà wọn bá yìí ṣe bíi mẹ́rin àbí márùn-ún, ẹgbẹ́ tó tọ́ náà gé Allahumma salli ala sayyidina Muhammad wa ala.
Abna'uhu ya sahibi abrar. Abna'uhu ya sahibi abrar.
Gbogbo àwọn ọmọ kéwòn bàbá wọn wà sí àgbáyé, ẹ má jà dá òtún ẹ̀ pé èyí ṣe tí fi rí báyìí, yóò gbọdọ̀ rí báyìí jù báyìí lọ, bọ́lá wọn ti máa tó nù ni. Abáwọn alájà gbàdúrà Èkó lọ sí mòlúdì, àwa parí tán, àbá pọ̀ kági, àwọn sì ní pọ́lísì. À ń parí tán tá a délé báyìí, wọ́n sì bọ́ wájú àwọn alájà gbà náà. Dókítà ní mi bá travel báyìí kí n máa sùn dáadáa, kẹyọ̀dá mi lọlé. Àbá ní bẹ́ẹ̀ tiẹ̀ rí, barakallahu, ẹ má sáré o. Kálukú ń bọ́ bẹ́ẹ̀, wọ́n gbà yọ̀dá, wọ́n gbà yọ̀dá. Àáfàá mi àwọn sùn ní ẹsẹ̀ mọ́sálásí, inú wa ń rún wípé ẹjá wa náà lọ bá wọn, gánà náà gbà yọ̀dá, kálukú ló ti lọ tán yìí. Ìjọ kìíní àwa ń bẹ, kò sí mòlúdì máa ti parí. Ìjọ kejì à ń bẹ ń bẹ, ń bọ̀ ìjọ kẹta wọn ni ah, Allahu Akbar, bàbá ti yọ̀dá wa náà. Ìwọ̀n àrò sí ni pé kí wọ́n má yọ̀dá láti jẹta tí kálukú ti délé, a sì lè sá lọ, kò ní dáa fẹ́ gbà. Ah, Ọlọ́run o.
Abna'uhu.
Ẹ wo bẹ́yàn ti lóyà sáàfà rẹ̀, kò ní ìdí àdúrà mọ́. Bọ́ba ti kọ̀ha tó da sáàfà rẹ̀, tó kọ̀ha tó da sílé àfà rẹ̀, ayé rẹ̀ gbọ́dọ̀ bẹ́tà.
Allah.
Bẹ́ẹ̀ náà ni wọ́n tó ń kọ́sẹ́, kọ̀ha tó da sọ́gà rẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n yàwó sọ fẹ́ kọ́ ọmọ rẹ̀ ọ́ darí ayé, kọ̀ha tó da sọ́kọ rẹ̀. Kò sí bẹ́ẹ̀ ti ṣe ṣe wá bẹ́ẹ̀ kó kinní méjèèjì tọ́lọ̀ mú yẹn wájú, bẹ́ẹ̀ kó ilé alẹ́ nínú ilé báyìí, àáyán lè.
Abna'uhu ya sahibi abrar.
Níbi àlè náà gidi bẹ̀rẹ̀.
Abna'uhu ya sahibi abrar.
Ìwọ ló ṣe ń tọ́ da tọkọ rẹ ó fi máa ṣàdúrà tínú rẹ ọmọ ọdún tọ́lọ́ wọn máa dinú Ọlọ́run náà máa dùn sí wọn náà gbé ah tòun ti wàhálà tó ní lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ náà ló sì tún palẹ́ lọ́n bàbàrà rẹ̀ báyìí, lọ́ọ̀ jàǹbá rẹ̀ báyìí. Àmọ́kùnrin bàbá kó bẹ̀ wù àjọ láàbìrẹ́ nìkan tí ò níbi tí tún jarun pa sí. Títẹ̀lé tó níwá sí àgbáyé tẹ̀lé àfa rẹ̀ pẹ̀lú inú kan ọkàn kan. Bàbá wa ọlọ́wọ́ àwọn ọba ìlú Ìlọrin.
Sheikh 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 wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-ali al-azim.
Ọ̀dọ́ wọn la wà yìí, inú ilé bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin la wà yìí.
Sheikh.
Ní tó ti mú a rí àwọn tá à ń rí, àwọn bàbá wa ní tẹnu mi ọ̀gbá ó kọ wọn lọ́wọ́ àlàáfíà mi. Bàbá wa baálé inú ilé bàbá wa bá lọ́rin, àwọn wọn ṣàdúrà bẹ̀rẹ̀ fún wa. Bàbá wa, Ọlọ́run ò ní jẹ́ wọn ó béèrè aṣọ tí wọ́n sin ọmọ lọ́dọ̀ yín.
Àmín.
Ọlá àwọn tẹ́ ẹ rólé fún.
Àmín.
Ọlá àwọn tẹ́ ń dilé mú lọ́wọ́ fún.
Àmín.
Láti gbà tí n ti ń bẹ kínkínní tí ń jáná sí bàbá mi, mo ti mọ̀ wọ́n náà ni, wọ́n ti wà dì sí náà ni. Wọn ò sì dàrú, wọn ò sì bàjẹ́. Ọlọ́run ò ní jẹ́ ẹ dàrú.
Àmín.
Ẹ sì ní bàjẹ́.
Àmín.
Ọlá àwọn tẹ́ tara wọn jáde.
Allahumma àmín.
Bàbá wa baálé, ẹ ti ṣàdúrà fún wa, ọkàn wa ti balẹ̀. Ṣé wàhálì mi ti ṣàdúrà nù? Gbogbo èèyàn ká àfa wa oníkùn kéwú, gbogbo okùn ẹ̀tẹ́ ń wọ̀ òun kò sí nǹkan kan bẹ̀, kò sóúnjẹ kankan bẹ̀, kéwú ni oníkùn kéwú nùnú. Sheikh Mukhtar oníkùn kéwú.
أدام الله حياته.
Gbogbo èèyàn kí n pẹ́ káàbọ̀. Bàbá wa baálé, gbogbo omi tí ó máa jáde lójú yín láyé kò ní jómi ìbànújẹ́.
آمين.
Ah, wọ́n sì máa ń sa mí ládùúgbò tiwa dáadáa.
آمين.
Omi ìdùnnú, omi ìdùnnú ẹni ó máa jáde lójú ni.
آمين.
Ọlá àfáà yín wájú Ọlọ́run.
آمين.
Èyí ń dúró bẹ́ẹ̀. Àwa ń lọ́dọ̀ bàbá wa tí gbogbo wa ń jẹ́rú wọn, bàbá wa oníwàásí àgbáyé. Gbogbo àwọn ọmọ kéwú tẹ̀ ń wòye, àtàwọn tí ò sí ní, àtàwọn tí tó ń bọ̀ lẹ́yìn, báwọ̀ ọ̀bá tún sí mọ́, ẹrú wọn ni gbogbo wa. Òun ni bàbá wọn wà sí àgbáyé tí wọ́n jòkó.
رحمه الله تعالى.
Gbogbo ohun tí kálukú dà lónìí lójú ọ̀nà kéwì yìí, ńlé wọn láti ṣàgbákò ẹ̀. Àáfàá mi Ọlọ́run bá ń kẹ́ bá ń gẹ́ wọn ní àgbákò orí òjijì. Bó wà sí àgbáyé tí ṣàdúrà àgbákò orí òjijì, ọlọ́mọṣà ṣe fún gbogbo yín, Ọlọ́run sì ń ṣe. Bàbá oníwàásí àgbáyé tòní, jàgínní yòdò ńlọ́yẹ kẹ́ ẹ máa ṣe, ẹ̀yin lọ́lọ́run fi sọ gangan tá à ń ṣe yìí. Àsìkò tiyín nì, ẹ máa dúpẹ́ fún Ọlọ́run ní àsìkò tiyín nì. Masọ́njò ní ìmọ̀ Ọlọ́run fi yunifásitì Muhammad Kamaludin, Ọlọ́run fi ṣe dáadáa fàlífà tòní, àlífà tàná tìyítìyí Ọlọ́run ní kèèyà. Àlífà wa bàbá wa Sọfíyùláì wọ́n lé lé Ọlọ́run ní kèèyà. Bàbá Aláàjì àgbà gan fún ara wọn, àwọn náà tìyítìyí Ọlọ́run ní ẹ̀ kèétí ìyá ẹni tí wọ́n gbé lọ́gàgàn rẹ̀ ò tí ì dé. Àlífà tòní wá dé, yunifásitì wá dé. Bọ́lá ti tó tiyín náà nù bá bàbá wa àlífà wọn sí àgbáyé, bó ti tó tiyín náà nù ni.
الحمد لله.
Bàbá yẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
الحمد لله.
Ọba tí ò di ẹjọ́ mọ kọ́ mọ, ọba tí ò di ẹjọ́ mọ tí balẹ̀ jẹ́, ọba tí ò di ẹjọ́ mọ tí dàgùn lásìn tí bàbá wọn bá gbé kalẹ̀ kárin ọmọ bẹ́ẹ̀ a ní kò sí tọ́kàn wá, ẹ wá àwọn tí ó mọ kọ̀ǹtrólù ẹ̀. Ọba tí ò sí bẹ́ẹ̀ fún yín, abáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bàbá Olúwa sí àgbáyé. Àfa wa àgbà, bàbá wa Chief Imam Alápá, wọn bẹ̀ ń jòkólẹ̀, bàbá wa Sheikh Hanbal Abbas, bẹ́ẹ̀ náà la tún ní Yisa Nuhu Abbas, òun ni àwọn Abbas méjì ta nínú. Agbáwọ́kẹ́lá o, sẹ́ẹ̀ni tí mo wí sẹ́ẹ̀gbọ́n tó wí nínú ọmọlẹ́yìn ó sì bẹ́ẹ̀ fún mi, àdúrà ni Yisa Nuhu Abbas ni.
Ọ̀rẹ́ mo jẹ́ bàbá ọmọ kéwù mi ni bàbá ní tí wọ́n ṣe wá.
Wájú àfa gbogbo wa náà lẹ́ni sọ.
Wọ́n ní wájú àfa gbogbo wa ni bàbá wa báyìí, bàbá wa Ìmáàmù Alápá Isa Nuhu Abbas òun ni ẹ̀yin náà sì jẹ́ Ambali Abbas. Ọlọ́run jẹ́ àrí gbogbo yín pẹ́, Ọlọ́run jẹ́ àrí gbogbo yín pẹ́. Yìí sì ń retí àfa mi, àfa mi bẹ́ẹ̀ dé. Ọlọ́run ó ṣe dáadáa fún gbogbo yín. Inú wa dùn bá ti ní yín láṣáájú wa, ara wa sì ń ya, adúpẹ́. Ọ̀rọ̀ bàbá wọn oníwàásí àgbáyé ò ní kọ̀ọ̀lá ń ṣe wàhálà sí. Gbogbo ọmọ kéwú tí ń bá ti ń wúra rẹ̀ pé Ọlọ́run mo dúpẹ́. Wọ́n béèrè 50,000, mo rí fún wọn tí ó sì ṣiṣẹ́ mi, ṣé kéwú yìí náà ni kọ́dà bí ń ṣiṣẹ́ mi, àlùbáríkà òun wà sí àgbáyé lọ́wọ́ sẹ́wọ̀n.
الله.
Àdúrà ó sì máa bá bàbá náà. Bàbá wọn oníwàásí àgbáyé,
رحمه الله.
inú àwọn àlùfáà lẹ́rùgùn mẹ́rẹ̀ẹ̀rin Ìlọrin lónìí, àwọn tó bá bàbá wọn oníwàásí àgbáyé, àwọn táwọn náà bá, àwọn tí wọ́n bá lò, àwọn tó gbóhùn wàásí àgbáyé lò, wọ́n gbà pé bẹ́ẹ̀ ni èèyàn ni. Kọ́dẹ̀ ni tí òkè ó gbà pé èèyàn ló níwàásí àgbáyé.
دعني لأمدح من له آثار.
Àwọn tó bá yẹ kéèyàn yìn, àyìn wọn ni àyìn wọn. Ọlọ́run bá kẹ́ bàbá wa Àlàjí àgbà, Ọlọ́run bá gẹ̀ wọn. Bàbá yáàfin bàbá wa Àlàjí àgbà, Ọlọ́run jẹ́ ó tún máa lọ bẹ́ẹ̀. Bàbá kẹ́ àfa wa àgbà Wàlíyé Ọlọ́run Sheikh Anataju Adabi, bàbá ńlá bàbá gbogbo ọwọ́ àdàbíyà pátá, bàbá ńlá bàbá wa nídìí mímọ́ nù.
رحمه الله.
Ànábì Ádámọ̀ ni bàbá ńlá gbogbo ayé, àmọ́ bàbá wa Sheikh Tajul Adabi ni bàbá ńlá bàbá gbogbo àwọn àdàbíyà.
رأيتك بعد الموت تحيا ولم تمت.
Àwọn rí ìsẹ̀mí bàbá wọn oníwàásí àgbáyé pé àágàn ń wò wọ́n pé wọ́n kú, wọn ò sì kú, wọ́n wá tún wá ń bẹ nínú ayé, wọ́n ń sẹ̀mí.
بآثارك العظمى وأفعالك الكبرى.
Wọ́n ní
رأيتك بعد الموت تحيا ولم تمت.
àfa Abubakar oníyàn ó fẹ́ràn àwọn fámìlì rẹ̀ pọ̀. Ó ní ẹ dákun, ẹ dákọ̀ dókítọ̀, ẹ dákọ̀ dókítọ̀ yìí ọ̀rẹ́ mi ni dókítọ̀ ǹdẹ́ kí wọ́n pariwo Ọlọ́run ní ọlẹ́.
الله أكبر. دعني أمدها من له.
Ajẹ́tùmọ̀ bí àkátáǹtì gbogbo àwọn àfáànù, gbogbo àwọn àfáà àkátáǹtì ni.
أكرمكم الله. الله
Bọ́ọ̀ bá wo dókítà wájú báyìí, ò gbọ́dọ̀ sọ kálímọ̀ kan, òun ló ní kọ̀ǹtró bẹ́ẹ̀ ni. Ntọ́ bá ṣe àwọn mọ̀mù wọn ṣe, ntọ́ bá sọ àwọn mọ̀mù wọn sọ, ntọ́ bá wí àwọn mọ̀mù wọn wí.
الله.
Dókítà
دعني لأمدها من له الآثار.
oníwàásí àgbáyé wá ayé, wọ́n lu ayé rẹ̀, wọ́n lu ayé rẹ̀, wọ́n wá fi ti ń bẹ lára wọn nú àlùbáríkà, wọ́n wá ń pọ̀ sí gbogbo ọmọ ọlọ́mọ lára. Àáfàá tí ń kọ́ yẹn kí wọ́n tí ọ̀sọ́ ọmọ tiẹ̀ láàrin wa, wọ́n gbàgbé ọmọ tiwọn ni. Àwọn àáfàá wọ́n gbàgbé ọmọ tiwọn, wọ́n wá ṣe wàhálà lórí àwọn ọmọ ọlọ́mọ.
من قد يتيب بربه أنصار.
Kí ló tún wí?
طابت له الأخلاق بل أحواله. أبناء يا صاحبي أبرار.
Àáfàá wa àgbà oníwàásí àgbáyé kan ló tún dé wọn kí bàbá wa dáwùdù lọ́wọ́. Ẹ kí bàbá gbogbo wa, ẹ kí bàbá gbogbo wa, ẹrẹ́rìn kí bàbá gbogbo wa, ẹrẹ́rìn kí bàbá wa, ẹrẹ́rìn kí wọn.
طابت له الأخلاق
Ẹ nbọlẹ̀ ẹjọ́ òkú ẹ̀yin ni gbogbo wa dìde dúró fún pátá.
بل أحواله.
Tọ́ wọ́n ní ajé òkú lẹ̀, wọ́n tún kú o. Bàbá Mùdírù ní ẹ̀kí bàbá Mùdírù ní òun wà sí àgbáyé. Sheikh Ahmad òun wà sí àgbáyé, gbogbo wọn nu. Níbo ni bàbá Mùdírù ojú òkú ẹ dákun? Mo ṣe wàá lẹ́yìn bọ́n ti jókòó lónìí. 1 2 3. Ẹ wọ́n bàbá yìí, ẹ wọ́n bàbá wọn ò lé ẹnìkan dé fún yín bẹ́ẹ̀. Ẹ jókòó mẹ́wọ̀n. Oníwàásí àgbáyé, oníwàásí àgbáyé, oníwàásí àgbáyé, oníwàásí àgbáyé, father of everybody.
طابت له الأخلاق بل أحواله.
Ìjọba àfàwọ̀ Abubakar oníyẹ̀yìn dùn púpọ̀.
حتى تتيب وراءه أخبار.
Ìwọ Ọlọ́run gbogbo wa yẹ́yán níta bá dálẹ̀ ọlọ́mọṣàjára àwọn ọmọ tí ó bá wa gbé.
علم الدراية.
Ẹ wò wàhálà ń wà sí àgbáyé lórí gbogbo wa.
علم الدراية.
Ẹ wò dààmú wà sí àgbáyé lórí gbogbo wa.
علم الدراية.
Ẹlòmíín ṣe wá sí, ó wà sí àgbáyé ló ọ̀dọ́ wọn ló ti tírẹ́nì bóòlù àyẹn ti ṣe wá sí, bóòlù àti gbé ọ̀rọ̀ kalẹ̀. Ẹnu ẹyọ kan tó wà sí àgbáyé gbé lọ yányá pátá tí ọ̀tẹ́ ní ojoogun ẹ̀ ẹni kọ́ wọ́yà yẹn kọ́ máa pé ìyá oúnjẹ kan ń bẹ ní lẹ́nu ọ̀nà ń bẹ, ìyá ni ló bí náà jí mú gbogbo àárí yìí ń ṣe.
علم الدراية والرواية دابو.
Wọ́n wà sí àgbáyé ń bẹ ní wọ́n wà Mákà, wọ́n wá jòkó, wọ́n ń ṣàdúrà. Bàbá kan náà wọ́n ń ṣàdúrà lẹ́gbẹ̀ẹ́ wọn. Bàbá ni ọ̀wá màpàdúrà tó ń ṣe ń ta sí wọ́n wà sí àgbáyé létí pé Ọlọ́run dákun bá ń ṣàánú bàbá mi lógún mọ̀ sọ, wọ́n tún máa ṣàánú wọn nígbà tí mo wọ́ yìí, Ọlọ́run mọ́sàbá jẹ́ fún mi lówó kí n mú bàbá mi náà dé yìí. Wọ́n wà sí àgbáyé wá parí àgbà wọn ní sàlámù alaykum. Ògbómọ̀ṣọ́ ni ńlé wo? Ó ní Ọlọ́run bẹ́ẹ̀ ilé abẹ́sẹ̀ ni. Ìsìákà wọléwọlé ńkọ́?
Ó ní bàbá mi nù.
علم الدراية والرواية دأب.
Ọba tún aṣọ ara mi rẹ̀ sí ọwọ́ àjùbá, ó ní ọlọ́run yẹ̀dá fún bàbá mi lẹ́ béèrè wọn, ẹ mọ̀ wọ́n ni. Èsì àkà tí mo béèrè yìí, ọlẹ́gbọ́n kan òun máa ń pa wọ́dà, wọ́n ń pè ní Gárúbà. Ìlú wo lẹ ti wá? Wọ́n wá sí àgbà wá ní Ìlọrin ní ilé wa lẹ́ ń kà yìí. Ọ̀dà èyí tí ó tún dọ́ lójú mbẹ̀ ní mátà ńkọ́, ní mátà àkọ́fẹ́. Ìyá mi nù.
La ilaha illallah.
Àgbàlagbà sí lẹ́ni tí ń bá wọn sọ̀rọ̀ yìí.
علم الدراية
Gbogbo nǹkan Ọlọ́run bu òun wà sí àgbáyé ní nǹkan púpọ̀ tí ò bun àáfàá mi.
والرواية دأب.
Oníwàásí àgbáyé wọ́n ké tìjú mọ́ kéwú, wọ́n èé ṣe jẹgẹjẹ, wọ́n èé ṣe jìgìjì, jẹ́jẹ́ náà ni. Bí wọ́n bá sì gbàgbé nǹkan ní tí wọ́n wà sí àgbáyé fi rántí nǹkan láyé, alámọ̀sílẹ̀ àdámọ̀ ọmọ yìí náà. Bí wọ́n bá yàn sọ̀rọ̀ nísìn tí ń bá ń bínú, wọ́n kọ́ máa wò ẹfílẹ̀ ẹfílẹ̀ ẹfílẹ̀, Allahumma salli ala sayyidina Muhammad. Nígbà wọn bá yìí ṣe bíi mẹ́rin àbí márùn-ún, ẹgbẹ́ tó tán náà gé Allahumma salli ala sayyidina Muhammad wa ala.
أبناؤه يا صاحبي أبرار. أبناؤه يا صاحبي أبرار.
Gbogbo àwọn ọmọ kéwòn bàbá wọn wà sí àgbáyé, ẹ má jà dá òtún ẹ pé èyí ṣe tí fi rí báyìí, yóò gbọdọ̀ rí báyìí jù báyìí lọ, bọ́lá wọn ti máa tó nù ni. Abáwọn alájà gbàdúrà Èkó lọ sí mòlúdì, àwa parí tán, àbá pọ̀ kági, àwọn sì ní pọ́lísì. À ń parí tán tá a délé báyìí, wọ́n sì bọ́ wájú àwọn alájà gbà náà. Dókítà ní mi bá travel báyìí kí n máa sùn dáadáa, kẹyọ̀dá mi lọlé. Àbá ní bẹ́ẹ̀ tiẹ̀ rí, barakallahu, ẹ má sáré o. Kálukú ń bọ́ bẹ́ẹ̀, wọ́n gbà yọ̀dá, wọ́n gbà yọ̀dá. Àáfàá mi àwọn sùn ní ẹsẹ̀ mọ́sálásí, inú wa ń rún wípé ẹjá wa náà lọ bá wọn, gánà náà gbà yọ̀dá, kálukú ló ti lọ tán yìí. Ìjọ kìíní àwa ń bẹ, kò sí mòlúdì máa ti parí. Ìjọ kejì à ń bẹ ń bẹ, ń bọ̀ ìjọ kẹta wọn ni ah, Allahu Akbar, bàbá ti yọ̀dá wa náà. Ìwọ̀n àrò sí ni pé kí wọ́n má yọ̀dá láti jẹta tí kálukú ti délé, a sì lè sá lọ, kò ní dáa fẹ́ gbà. Ah, Ọlọ́run o.
أبناؤه.
Ẹ wo bẹ́yàn ti lóyà sáàfà rẹ̀, kò ní ìdí àdúrà mọ́. Bọ́ba ti kọ̀ha tó da sáàfà rẹ̀, tó kọ̀ha tó da sílé àfà rẹ̀, ayé rẹ̀ gbọ́dọ̀ bẹ́tà.
Allah.
Bẹ́ẹ̀ náà ni wọ́n tó ń kọ́sẹ́, kọ̀ha tó da sọ́gà rẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n yàwó sọ fẹ́ kọ́ ọmọ rẹ̀ ọ́ darí ayé, kọ̀ha tó da sọ́kọ rẹ̀. Kò sí bẹ́ẹ̀ ti ṣe ṣe wá bẹ́ẹ̀ kó kinní méjèèjì tọ́lọ̀ mú yẹn wájú, bẹ́ẹ̀ kó ilé alẹ́ nínú ilé báyìí, àáyán lè.
أبناؤه يا صاحبي أبرار.
Níbi àlè náà gidi bẹ̀rẹ̀.
أبناؤه يا صاحبي أبرار.
Ìwọ ló ṣe ń tọ́ dáa tọkọ rẹ ó fi máa ṣàdúrà tínú rẹ ọmọ ọdún tọ́lọ́ wọn máa dinú Ọlọ́run náà máa dùn sí wọn náà gbé ah tòun ti wàhálà tó ní lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ náà ló sì tún palẹ́ lọ́n bàbàrà rẹ̀ báyìí, lọ́ọ̀ jàǹbá rẹ̀ báyìí. Àmọ́kùnrin bàbá kó bẹ̀ wù àjọ láàbìrẹ́ nìkan tí ò níbi tí tún jarun pa sí. Títẹ̀lé tó níwá sí àgbáyé tẹ̀lé àfa rẹ̀ pẹ̀lú inú kan ọkàn kan wọn ni gbogbo tí ń ṣẹlẹ̀ wọ̀nyí.
فلو
Ẹ wojú àti bẹ̀rẹ̀ ajẹ́kùnmọ̀ bí kí ló wí.
فلو علوم ليس يعرف قدره.
Akamakumula ẹ̀ ṣíṣe tí mo wí nù, aláàjì máa wá ṣíṣe lọ́lé. Ẹ wo ṣíṣe, ṣíṣe ń de tẹ̀sùbá àwọn aláàjì, tẹ̀sùbá àfà mi ń bẹ lọ́wọ́ ṣíṣe, wàláì tẹ̀sùbá àfà mi ọ̀dọ̀ ṣíṣe lọ́wọ́. Ẹ̀yin jàmẹ́ ẹ̀ kí mo ṣe Ọlọ́run.
Allahu akbar.
Ṣíṣe nù.
فلو علوم.
Ọ̀rẹ́ àfẹ́ ẹni, ọ̀dà àfẹ́ ẹni tọ̀, ọwọ́ ní ìsà, ọwọ́ ní ìsà, ọwọ́ ní ìsà, ṣíṣe.
فلو علوم ليس يعرف قدره.
Ah, alájàbàtà fẹ́ràn ọkùnrin tẹ́ ń bọ̀ lọ́wọ́ ni.
إلا العليم الواحد القهار.
Àmọ́rú nǹkan náà. Ọ̀rọ̀ tí bàbá bàbá lè sọ lẹ́ẹ̀kan pé òun wà sí àgbáyé ò ní discrimination, pé ìwé ìsọmọkéwu wa, ìwé ìsara wa, ara ẹnu Sísè nù mọ̀ríkàsí ni. Wọ́n wà sí àgbáyé sì wàá gbéra láti ilé àwà wá sísè lọ. Wọ́n wàá jòkó nù ilé. Bí wọ́n bá wá tó sì wọ́n jáde tán tí wọ́n ń babú yín wà wípé wájú mọ́tò tí mo jòkó sí. Yín wà wọ́n wípé àá sísè. Bàbá wá wá láti bẹ̀ ń. Bẹ́ẹ̀ ni kí wọ́n máa kọjá lọ pé ah jẹun jẹun wo ọ̀rẹ́ mi sísè. Ah bá a ṣe gbà tèmi tẹ̀sùbá síbẹ̀ nu. Tẹ̀sùbá wa lọ ń bá o.
فله علوم ليس يعرف قدره.
Bọ́lá tí máa ṣe nù. Àṣẹ lèmísìlẹ̀ àṣà falẹ̀ yà àmàlẹ́lẹ̀ àmìlú na ẹ̀kẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
Gbogbo àwọn jàmáà ń kí gbogbo ẹ̀yin ìyá wa.
بسم الله الرحمن الرحيم.
Àwọn ọmọ yóò lálùbáríkà. Àwọn ìyá wa lásọ. Ọlọ́run ó bo gbogbo yín láṣìírí.
لمثل هذا فليعمل العاملون.
Ẹ dákun ẹ ké Kùránù jàmáà. Ẹni ọba ké báwọn tiẹ̀ náà dáa.
لمثل هذا فليعمل العاملون.
Àtẹlẹmísẹlẹ hásà àfàlẹ̀ yà àmàlẹ́lẹ́ àmìlúnà.
لمثل هذا فليعمل العاملون.
Bàbá wálé bí wọ́n bá ń ka gbogbo òun lọ ni bí wọ́n bá ka tèmi yìí, òun ò pé, kò pé rárá. Èmi náà mú tèmi wá ni ẹ máa wá wo òun ni o, inú àdàbí ìyá mo ti yọ.
الله
Bẹ́ẹ̀ bá bá mi jiyàn ń wà yọ mo ti yọ fún.
الله.
Bàbá ìmọ̀mọ́ àgbà náà wọ́n mú tiwọn. Ẹ̀yìn tó wá wò ó, ó dé bàbá ọba àlọ́rin láwa yìí, èmi á máa sọ báwọn kan wọ́n níbo òun ó ṣe wá ka àfa tẹ̀ ní ka Buhari. Bẹ́ẹ̀ bá gbé níwájú ọba àlọ́rin, ọba àlọ́rin ó pé kéèpé ìrìn Buhari ń bẹ̀. Nítorí ọba ti ṣe ó ṣe nù ni. Bọ́lá ti ṣètò àtà àfa wa la pé tì í. Bọ́lá ti sẹ̀yìn àfa wa la pé tì í. Àràtọ́lọ́ ń dábàá àfa wa là ń sọ́n pa èyí. Àfa yàyà bàbá wa oníwàásí àgbáyé kí n sọ ṣókí díẹ̀. Káwa bọ́ bí owó. Àfa wa bíbí re gbogbo yàmọ́ ló kí yín púpọ̀. Àfa dáadáa.
اللهم اجني أبالي.
Ọlọ́run o, mọ́sà bá wa fẹ́ríjì bàbá wọn wà sí àgbáyé. Àlékún kẹ́ àlékún gẹ̀ bá wa ṣe fàáfàá wa.
وارحم ربي.
Ọlọ́run o, ẹni ọtọ́ wa tó rè wá nù ni Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn bá wa gẹ̀ wọn má fi gbogbo ayé wọn dààmú lórí àwọn ọmọ ọlọ́mọ.
وسلام دوما على طبيبي.
Ìkẹ́ Ọlọ́run tí ò lópin, ìkẹ́ Ọlọ́run láyé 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 kọ́ máa lọ bá dókítà mi, dókítà mi nù ni.
هو منقذنا في ظلمة الجهل.
Àfáà orí òkú kọ́ yìí, Ọlọ́run gbàdúrà yín, bàbá orí òkú, ẹlẹ́kùnrin mọ́ bínú pa á máa kíyàn, a gbọ́dọ̀ kíyàn. Ahlan wa sahlan, bàbá wa orí òkú.
هو منقذنا من ظلمة الجهل.
Ọmọ àti àgbáyé huwa munkisuna min zulmatil jahl. Gbogbo wa tá a kéwọ́n lọ́dọ̀ ẹ̀, bàbá òun lọ yọ gbogbo wa kúrò ní òkùnkùn àìmọ̀kan.
إلى نور العلم.
Ìbò ló kó wa sí, ìbò ló mú wa lọ, ìbò yọ wá kúrò ní òkùnkùn àìmọ̀kan tán, ọwọ́ àjùwánù mọ́lẹ̀ ká dá Ọlọ́run ọba mọ̀, ká má bá a ti dúpẹ́, ká má bá a ti tẹ̀ fọlọ́run, ká má bá a ti farayílẹ̀ fọlọ́run, ká má bá a ti ṣe gbọ̀njẹ̀gbọ̀njẹ̀ fọlọ́run tí fi dá ẹ̀dá lóhùn. Wọ́n wá sí àgbáyé lójú wa nù ẹ̀.
عالم من العلماء.
Sheikh Wasize alimun minal ulama, ó wá sí àgbáyé nù. Onímọ̀ ni inú àwọn àlùfáà.
وفقيه من العلماء.
Ká wá mú bérebére, ká mú bérebére, ká múnamúnà, ká péké wúwú kọ́dà bíi ká pọ́n ní lẹ́nu ọ̀la. Ó wá sí àgbáyé lọ́lọ́mù.
رؤوف بتلاميذه.
Ra'ufun bitalamizihi, aláàánú ni bàbá wọn wà sí àgbáyé pẹ̀lú gbogbo àwọn ọmọ kéwú ẹ̀.
ومن دأبي يرسل الأرحام.
Sáwọn tá a gbowó lọ́wọ́ wọn ni wàá fi wọ́n síbi ọ̀dà. Lọ́ọ̀yà USA kọ́ yìí, lọ́ọ̀yà USA nígbà tí rẹ́yìn á padà rí lọ́ọ̀yà Germany, ara wọn náà ní lọ́ọ̀yà Canada, àwọn náà ń bọ̀. Ẹ dákun gbogbo ẹ jẹ́ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Alimun minal ulama, ó máa ṣe àgbáyé ọ̀kan gbòógì nínú àwọn àlùfáà. Kéwú yé wọn, wọ́n sì ń fi kéwú yé yàn. Wọ́n mọ kéwú, wọ́n sì ń kọ́ yàn kéwú. Ní wọ́n ń gbọ́.
ومن دأبه يوصل الأرحام.
Kọ́dà òun àti àgbáyé látara mímọ́ wọn tọ́lọ́hun fún wọn, látara kí wọ́n gbọ́ ọlọ́wọ́n ọba ayé tọ́lọ́hun ṣe fún wọn, wọn a tún máa wá so ẹbí pọ̀. Ìwọ má jákun ẹbí, gbogbo ẹni yòówù tí ń bá ń jákun ẹbí, má wulẹ̀ gbà àwẹ̀ mọ́. Bọ́ ọba ti ń dẹbí rú, má wulẹ̀ gbà àwẹ̀ mọ́. Kí ló ń gbà àwẹ̀ sí? Má wulẹ̀ yọ sàká kankan o, má wulẹ̀ dẹ́ran ẹlẹ́yà dùbúlẹ̀ o, tọ́lọ́hun ò ní gbà. Ọdẹ bírú náà wá kọ ní Mọ́kà, wọ́n á gbèrò lé Olúwa káàbọ̀.
Èrò lé Olúwa káàbọ̀ o.
Bó ti mẹ́bí tó da gbogbo ẹ̀rú tán, wákàtọ́ yìí ó ní pé èrò Jahannama káàbọ̀.
Èrò Jahannama káàbọ̀ o. ومن يوصل الأرحام.
Tọ́rọ ẹnìkan. Afáyàyà ẹnìkan ò ní da ẹbí rú kọ́rọ̀nà lọ́wájú Ọlọ́run. Ó tó ni Ànábì ní kọ́dà tí wọ́n bá fẹ́ ọ máa fẹ́ wọn, tí wọ́n bá fẹ́ ọ máa fẹ́ wọn, tí wọ́n bá wá ọ máa wá wọn. Gbogbo ẹ̀yin eléré ẹbí, ẹ̀yin mágájì a ẹbí lọ́wọ́ yín o, ẹ máa rí tọ́kàn yín kọ̀ lára ẹbí, ẹ fi rẹ́ra ni o. Kọ́mọ́dà wúra rẹ̀ ní kẹ́yìn ọmọ sá, ẹ wá wo ládàá tẹ́ ẹ bá lọ́dọ̀ Ọlọ́run.
ووصل من قطعه.
Bàbá yìí máa wà lágbá wà wá sọ̀là man kọ̀tà áhù. Kọ́dà ẹni tí ọ̀fẹ́ bó wà sí àgbáyé ṣe, ó wà sí àgbáyé sí, wọ́n fi ìtìjú pa lérí ọ̀dọ̀ ẹni tí ń bá wọn ṣe.
هذا من المثل الأسمى.
Inú àwọn ẹ̀rí, inú àwọn àpèjúwe tó ga tí ń bẹ lára owó àṣẹ.
انظر آثاره من بعده.
Ẹ̀wọ̀n tá a bá wí, fanzuru atharahu min ba'dihi. Ẹ wá wẹ̀yìn wà sí àgbáyé. Àwọn ọmọ mi ọmọ nára wọn ni wọ́n ti máa sàsíra wọn. Àwọn ọmọ fetí agbádá kóra wọn tí wọ́n jọ̀bọ̀.
Allah.
Dádì gbogbo wa ni. Gbogbo tí bá ti jọ ọmọ kéwọ́ wà sí àgbáyé, dádì wa ni. Asheikh Ali Mubarak Aminullah, dádì gbogbo wa nù. Àgbáyé. Mo fẹ́ tẹ́sí yín wò, bóyá kálukú rì níwọ̀n àlùbáríkà rẹ̀ lónìí àbí kò ní rì níwọ̀n. Bí n bá ti ní Asheikh Ali Mubarak Aminullah, ẹ wà ní àgbáyé. Ẹjọ́ bá wí àfúrásì Asheikh Ali Mubarak Aminullah. Ẹ ń bọ̀, ẹ di ẹ̀fẹ́ wà lójẹ́ náà.
Àgbáyé Aminullahi murshidu qawmina.
Àfáwọn oníyàn yìí náà, òhúwà al-murshidul umma.
Allah.
Òun náà sáré, ọsáré rẹ̀ lára ó kọ́ wá sí àgbáyé pé alálùbáríkà bàbá yìí, ó yán tiẹ̀ tiẹ̀ di méjì, tiẹ̀ di méjì. Ìwọ ní àyà gan, ìwọ ní àyà. Wàláyé ọmọ ọmọ wá sí àgbáyé bẹnu lé yàn, ọmọ ọmọ wá sí àgbáyé bẹ́yàn yìí. Fáàrí fáàrí ní wọ́n lè yẹn lè ṣe wájú oníyẹn ní ìjọba kí ni ẹ̀yin jọ máa kéwú yóò máa sọ ńlá.
Báwa àfin ṣe ṣe nù.
Mo ìfẹ́ wí, mo fẹ́ kẹ́ ẹ̀ wí kí wọ́n gbọ́ ni.
Mo ní báwa àfin ṣe ṣe nù.
Ṣe ẹgbẹ́ báyìí? Oníyàn òun ní àyà inú ilé yìí, ọmọ ọmọ wà sí àgbáyé kú bẹ̀ ní bám. Àbọ̀ oníyàn ń gbọ́ òun kéwu tọ́tọ́ gba àlùbáríkà, ó tún wá gba àlùbáríkà mi wá pé gbogbo ọjọ́ láyé ẹ̀ sá mọ́ ẹ̀ délé wáyà yìí.
Ọkùnrin sì ní gbogbo wọn.
A Dókítà ní Ọlọ́run sì bá wa ṣe gbogbo ọmọ ọmọ wà sí àgbáyé tí mẹ́yà yìí, ọkùnrin gbogbo wọn.
Allahu akbar.
Ọlọ́run a dúpẹ́ o.
Alhamdulillah.
Ọlọ́run a dúpẹ́ o. Àfọ̀níyàn ọ̀pọ̀ dúpẹ́, ọ̀pọ̀ dúpẹ́ tó ti kébẹ̀ nílò tí wàá kéwú, ọ̀pọ̀ dúpẹ́. Èmi náà bára mi dúpẹ́.
Alhamdulillah.
Olóró àjẹ́ àgbà lọ́rọ̀ tí ní akéwú. Bàbá abálé mọ̀ bẹ́yìn náà dúpẹ́, ibi ẹ̀yìn náà ti ké ti yín ní bàbá lágége ni, bàbá alájẹ́ àgbà ni, bàbá alágbàjì ni. Àwọn kan ò kéwú lọ́dọ̀ wọn, èèyàn sì ni wọ́n lọrin, wọ́n sì ní àlùbáríkà.
Mọ̀rọ̀bí Aminullahi Abdurrahimina.
Ah, wọ́n lọ wí bẹ́ẹ̀ o. Ah, èmi ọ̀bọ wí wo òun gbọ́ bàbá olúwàjẹ́ àgbà yóò sì wí báwọn. Tún wí ìwà àmọ́ bó ti fẹ́ wí, ìwà wo haraka wo ló ṣe ń gbà tó bá dá.
Mọ̀rọ̀bí Aminullahi Abdurrahimina.
Ọ̀páàsì ọ̀páàsì.
هداني وفي الشيخ والله آثر.
Wàláhi láàzim.
وعلمني من بحر علمي وواسه.
Òun wà sí àgbáyé ni.
وزيرني في عالمي واسعا ترى.
Wọ́n sọ àwọn alẹ́ tí ń bọ̀ tí wọ́n ń wò báyìí pé ẹ wàláhi Buhari nù wàláhi ìgbé wa wàláhi ọ̀dọ̀ bàbá mi kí mo ti rí, ọ̀dọ̀ ìyá mi kí mo ti rí. Ó wà sí àgbáyé lọ́sẹ̀ bí ti ń bọ̀ lẹ́ẹ̀ka àwọn obìnrin kan sì rẹ̀ ẹja tètè máa lọ yíyà dúníyà ní lọ wọ́n lẹ̀ torí nǹkan èmi wọ́n tún sọ ní yíyà dúníyà.
وما أنا إلا دعوة الشيخ مرضى فمن بركات الشيخ ما زلت مفخرا.
Àbá tí rí báàrí ṣe, àbá tí rí ayọ̀ kankan yọ̀, àbá tí máa náwó bó ti ṣe wù wá bí ẹ bá sọ lọ́wọ́ sí àgbáyé.
بزرت في الدنيا.
Nígbà akọ̀mọ̀kànlá nígbà tá à ń bẹ tá à ń tíìsì ní kò sí àfàmùmí ní ayára ní national mission wa, èmi ẹ̀ lájọ́ ń tíìsì tí kálukú bá wá gbowó oṣù Usmanu bàbá ló mọ̀ òun gbowó tó ju tèmi lọ, gbogbo wọn gbó 200 lèmi gbà. Tábà wá fún mi ní 200 tó tán, wọn á pè mí gbogbo ọjọ́ tó bá ti gbowó oṣù báyìí máa yọ ₦50 ń bẹ̀ máa lọ fún ìyá kẹ́dẹ́. Mo wá rẹ́rìn bí ìtókùn mọ́ mo ní inṣàlá mo dé àwọn ní inú 200 wọ́n tún wá yọ 50 báyìí nísìn tọ́ nígbà wọn ní máa yọ wọn ni wọ́n máa ṣàdúrà fún mi. Ìní ń jẹ́ lónìí.
سرت في الدنيا سعيدا مباركا.
Gbogbo àwọn tá a fà mí wá fún ní o 2005 òun kìíní kan five kọ́dà àwọn afáwà kan bẹ ọlọ́pàá akẹ́ gbogbo àwọn tó ti lọ mọ iye owó oṣù wọn torí mi ní gbowó dání àwọn mi là wọ́n ti máa gbowó báyìí, wọ́n fún eléyìí, wọ́n fún eléyìí, à ń gbà lọ bẹ́ẹ̀. Wọ́n wàá ṣàdúrà, wọ́n ní mọ̀mọ́ pé tí ń fún wọ̀ kiri, àmọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run sọ̀nbẹ́ lọ́dọ̀ mi ná ò ní ráhùn.
Allah.
Wàláyé Ọlọ́run gbà.
La ilaha illallah.
Wọ́n ní ò ní ráhùn, ò ní ráhùn. Bí kálukú ìhà tí kálukú kọ sówó àṣẹ àgbáyé Ọlọ́run fi ń dá kálukú lóhùn.
Bí sirtu fi dunya sa'ida mubaraka.
Ẹ̀rí pẹ̀lú ọlá oníwàásí àgbáyé gbogbo àwọn ọmọ akéwẹ̀ láfìdílé rí rere bẹ́ẹ̀ bá débi tá a fà wá Murshidul Umma Abubakar oníyá ibi tó náà lọ́ọ́ tẹ̀lú sí bẹ́ẹ̀ bá dé bẹ́ẹ̀ ọmọ kí wọ́n wá sí àgbáyé náà tó lé yìí náà bí kálukú ti ń tẹ̀lú kinu ẹni Ọlọ́run bá ní yọ́ tẹ̀ nínú wa.
Bí sirtu ma'rufa bí sirtu jawhara.
Lábàjá ké ìyá láyà kéwú kọ́ ló ní ọ̀dà lè kéwú lẹ̀ o, ẹni àbá fún ni o. Wọ́n tó ọ̀dà lẹ̀ má máa bu ẹni tí ò tí ì dá lẹ̀ o. Kálukú wáyé tiẹ̀ ni bá ti lò ọwọ́ Ọlọ́run lọ́wọ́.
Allah.
Ṣé gbogbo àwọn tó jẹ́ sẹ́ẹ̀tì ń wá sí àgbáyé náà nílé kéwú?
Allah.
Ṣé gbogbo wọn ni? Àwọn tí ó ní ọ̀tọ̀, ẹni tí ó ní láárí láyé ọ̀tọ̀, ẹni tí ò ní ní láárí láyé ọ̀tọ̀, ẹni a pè ní nǹkan ọ̀tọ̀, ẹni táwọn Ọlọ́run ò pè ní kankan ọ̀tọ̀, a sì ní pè.
Allah.
Ẹ̀rọ Ọlọ́run kan bẹ BS in account, BS in geography, BS in economics, BS tó kójọ yóò tó 11. Kì í wá sí Nàìjíríà ló ti dá gbogbo BS yìí ń bẹnu ayé báyìí o.
Ìlú òyìnbó ló ti gba gbogbo ẹ̀. Ẹ̀ ń jẹ́ mọ́ búlọ́ọ̀kù ẹyọ kan kù ní.
La ilaha illallah.
Èèyàn kàwé gba gbogbo iye tí mo kà yìí nílùú òyìnbó. Àkàn ń bẹ lọ́dọ̀ wa níyà yìí. Kí ni wọ́n fóònù bí mẹ́jọ lòun nìkan kò dání. Olòṣì látara fóònù ló ti lọ́ọ́ ra lẹ̀. Olòṣì òun náà kọ́ lérí fóònù èyí tó bá wù àgbè fọ́gà rẹ̀, èyí tí ó wù á má gbé fún. Ọlọ́lá kan bẹ́ẹ̀ lọ́rin yìí, sínétọ̀ ni. Wọ́n á pàdé ni wọ́n ní. Mo máa ń pè yín ẹ̀ kí n gbè. Mọ́lẹ̀ mi ò ti gbé kọ́ọ̀lù yín mọ́. Níjọ́ mo ti pè yín tó máa sẹ́yìn ti ní ẹ má máa pè wọ́n mọ́. Bẹ́ẹ̀ tí máa pè wọ́n, ọ̀gá máa ń wò wọ́n ní. Ó ní wọ́n sọ bẹ́ẹ̀ fún yín, mo ní bẹ́ẹ̀ ni. Mo ní ẹgbẹ́ bá wọlé fóònù mi ẹ̀ lè rí nọ́mbà yín mọ́, mo ti dìlítì ẹ̀. Mo ní yẹ̀ẹ́ sẹlẹ̀sì, ntí ò sí lọ́dọ̀ Ọlọ́run ò sí lọ́dọ̀ yín sà. Ọlọ́run mo ní mo wá wí tán, mo ní ntí ò sí lọ́dọ̀ Ọlọ́run kò sí lọ́dọ̀ yín sà. Ọlọ́run yọ̀dà mi sà. Ẹ̀rọ màá kájú àlọ́ wá sí i. Mo kà kó nu mọ́tò yìí. Sínétọ̀ àtàwọn tó tẹ̀lé lẹ́yìn, ìwà wò ní mọ́tò mi lọ báyìí. Ntí ò sí lọ́dọ̀ Ọlọ́run kò sí lọ́dọ̀ ẹnìkan. Ìwọ ni má gbọ́ yọ àgbẹ̀ kí ṣé kankan bẹ tí ò sí lọ́dọ̀ Ọlọ́run? Bẹ́ẹ̀ kọ́, gbogbo nǹkan níbẹ̀ lọ́dọ̀ ẹ̀ lóòótọ́, àmọ́ tí ọba ní í ṣe fún ọkọ̀ sẹ́ńtólì sí.
Allah.
Ọlọ́run fi wá sọ kankan oníwàásí àgbáyé.
Allah.
Ọlọ́run fún àwọn náà sọ kankan àfa àwọn.
Allah.
Ọlọ́run fún àfa àwọn sọ kankan àfa àtiwọn náà.
Jazallahu mufti ad-din khayra jazaihi.
Wọ́n bá sọ̀rọ̀ àánú, àánú ọ̀kan lóníwàásí àgbáyé, wọ́n láàánú lójú púpọ̀. Ọmọ kan bẹ́ẹ̀ òró la ti mú wá. Òun náà lọ ká àtàwọn bàbá àmúdídú ọmọ arántí. Bàbá Núrù. Kí ló ṣẹlẹ̀ ńjọ́ náà? Ẹ bá lọ wòlímọ̀ ni. Àfa mi ni ó ṣe wá sí. Wọ́n wá tó àwọn ọmọ tí wọ́n fẹ́ gba, tí wọ́n gbà sáadá. Núrù ló wà lẹ́yìn. Òun nìkan ní ọwọ́ sọ. Aṣọ orílẹ̀-èdè kan báyìí lọ. Àwa ń pè wọ́n, à ń pè wọ́n, à ń pè wọ́n. Nígbà tó kan Núrù, àjàbàtà ní èyí ṣe tó wọn. Àfa rẹ̀ wá ní sẹ́ẹ̀ rí ọmọ yìí. Níjọ́ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ti mú wá. Tọ̀, wọn ò fún mi lówó kankan, wọn ọ̀rẹ́ nìkan, wọn ọ̀rẹ́ nìkan kan. Sọ pé kò tiẹ̀ wá yá wọn ní gbogbo wọn ti kú. Tọ̀, èmi náà sì ní ìntiraka kó fi jẹun ní. Òun wá sí àgbáyé, wọ́n sì bú ẹkún. Wọ́n ní gbogbo tí ọba ké, èmi Abdulrahim ń gbé. Ẹwà àánú. Lọ́ọ́ láàánú. Lọ́ọ́ láàánú. Bí nǹkan bá fẹ́ bàjẹ́ máa tún ṣe. Òun wá sí àgbáyé torí kílé ọmọ dàrú ilé onílé. Wọ́n kún lé láago 12 òru. Wọn ò tiẹ̀ bẹ̀rù bọ́lọ́dẹ bá dá wọn dúró. Táwọn ọ̀dẹ́ nìkan mọ̀. Wọ́n sì lọ́ọ́ ṣàtúnṣe ni. Obìnrin ní sì padà sí ọkọ ẹ̀jọ́ kejì. Tọrọ ọkọ dàrú pé ta ni ní mèrè mi? Ó ló wà sí àgbáyé. Ẹ́ aṣọ ìbúra ní ń bọ̀ ń ta bàtìbàtì. Náà ẹ sì náà ní pèmí, wọ́n wà sí àgbáyé. Ìta àbáwá, ìbò lájòkó, Allahumma salli ala sayyidina Muhammad. Allahumma salli yìí náà ni. Àwọn àjòkó tán. Ńgbà wọn jòkó tán wọ́n ní dákun, ẹnìkan ló wá fẹ́ sí mi létí, mo ti wò pé táìmù tí wọ́n rí bọ́ sọ̀rọ̀ ni. Ìyàwó rẹ tó lé lọ yìí, mo fọlọ́n bí ọ dákun jẹ́ ọkẹ́rù wálé. Alára yìí, bí ẹ bá ṣe kó ti dòru, ń bá wa mọ́tò fúnra mi níṣẹ́ wọ́n máa lọ kó ẹrù náà wálé padà. Pẹ̀lú àṣẹ Ọlọ́run yóò padà lé láàárọ̀ èmi rẹ̀ lájọ wádọ̀ yín. Ẹ wo nǹkan. Ṣé wọ́n ṣàtúnṣe ni àbọ̀ bàjẹ́?
وكم أصلحت يا عبد الرحيم.
Ọ̀kan tébù nǹkan ló wà sí àgbáyé túnṣe tí ọ̀fẹ́ kẹ́nìkan mọ̀. Ọlọ́run ọba rẹ̀ ní bá nájà. Àfáyàyà jẹun méjì sí afẹ́gbowó.
فانظروا آثارهم من بعده.
Gbogbo àwọn ọmọ kéwù bàbá wọn wà sí àgbáyé, wọ́n ní kí bàbá wa láṣẹ ọmọ wọlé. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, bàbá láṣẹ. Máa bọ̀, bàbá láṣẹ ni. Máa bọ̀ wá jókòó tí bàbá wa dáwùrù kálùbáríkà tí yóò tún kó tún di lọ́rùn bàbá láṣẹ nù. Bàbá láṣẹ jókòó tí bàbá wa dáwùrù. Kí bàbá wa dáwùrù kó tó jókòó. Ọ̀yá jókòó, kálùbáríkà ló lè pọ̀, jókòó bá wọn. Mo pa àfá mi láṣẹ. Yàbí kìíní ìbá bẹ̀ lọ́wọ́ èèyàn, èèyàn máa ráwọn èèyàn fín gan o. Bàbá ìmáwà lágbá, àṣẹ tí ẹrú tí rè rí. Àṣẹ wọn rú tí rè rí. Wọ́n Ọlọ́run ṣe ọwọ́ mi ni kìíní yìí wà.
فانظروا آثارهم من بعده.
Fanzuru asarahum min Ìlọrin, Ìlọrin, ẹgbẹ̀ yóò wà sí àgbáyé. Ẹnìkan ò lè sọ pé wà sí àgbáyé bú mi. Wàláhì lọ́lọ́, kọ́dà mo ti búyàn láàárọ̀ yìí.
Àbí kíni tí mo bú gidi láàárọ̀ yìí? Àìmí ọjọ́ wọn bí kéèyàn mọ́ bú yàn, wọn ò bú ẹnìkan. Gbogbo àwa àwọn senior wa wọ́n jókòó, àwọn ni àwọn senior wa ni ẹ lè gbọ́ eré rẹ̀ bàjẹ́ lẹ́nu ọwọ́ àti àgbáyé tí wọ́n fi kó láyé. Bí wọ́n bá bú èmi tí n bá sì kéwú pé ọ̀rọ̀ dẹ̀, wọ́n tún wá ṣá dáadáa lì, ọ̀rọ̀ dẹ̀ bí wọ́n ti pè kéwú nù pé dáadáa. Ọmọ àdúgbò máa lọ jẹ túlẹ̀ àgbáyé gbọdọ̀ mọ̀ bẹ́ẹ̀ ni wọ́n fún mi lóúnjẹ ni. Èmi máa ká lásọ̀rọ̀ wájú wọn ni. Bàbá sì ń tíráfù àwọn èèyàn lè sọ wípé ẹ̀jẹ̀ adúró ká jẹun. Ọlọ́mọsà kí Aláàjì Isa rọ́wà sí ọlọ́kọ́ kẹ́ bàbá Adékèrè, bàbá Adékèrè rí Buhari ibi ń pa gbogbo wa nínú ẹ̀fọ́ kan balẹ̀. A ti rìn lọ sáà nígbà tó gbé ìlú kàràdé yìí náà mo ní ká dúró díẹ̀ kí n gbé ká gbé mọ́tò yìí sí Abarazaki. Náà mo ní ká dúró díẹ̀ ká gbọ́kọ̀ yìí sábẹ́ igi ká Abarazaki ò sí ẹ́ńjìnì ẹ̀ kó tutù díẹ̀ torí nígbà Sókótó là ń lọ yìí nísìn kó sinmi díẹ̀ kí n wá wábi tí wọ́n ti ń ta oúnjẹ kẹ́ ẹ lè jẹun. Wọ́n kàn fún mi lẹ́yìn kí n lè jẹun kí n àbí kẹ́ ẹ kó lè jẹun. Ọlọ́mọsá kẹ́ wọn. Ní bá wa ara ń jẹ tá a jẹ tán alájídá lọ́yà sí o ṣeun ẹlẹ́nu ti padà tí wàá lóhun jẹ lábàárìkà ìwọ ló kó wa yọ bóyá ó tún di Sókótó ká tó dúró jẹjẹ ní. Ọlọ́wọ́ wọ́n ní ká bàbá wa àgbà, bàbá wa àgbà ní mọ́sánkọ́rẹ́ wọ́n ní dókítà ní ẹ máa bọ̀ lọ́dọ̀ ọ̀hún. Dókítà nù.
Owó ṣòkòtò ní bẹ lọ́wọ́ wọn.
Wọ́n lówó ṣòkòtò àwọn bẹ lọ́wọ́ yín akẹ́lẹ́ bákẹ́lá. Náà.
Ọ̀dọ̀ ìmáàmù alẹ́ ṣòkòtò rẹ̀ wà.
Tó lọ́dọ̀ mọ́mọ́lẹ́ lọ́wọ́. Àmọ́ ṣètò ló mà ń bọ̀ lọ́wọ́. Ìjókòó rẹ̀ ní àlùbáríkà wà ní yí Ọlọ́run tó dé. Wà ní yí Ọlọ́run ló tún wọ àárín wa wáyìí. Àfọ̀ òníyàn mọ̀ bọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Alhamdulillah.
Bàbá wa àfọ̀ àwọn àgbà ní mọ́sánkọ́rẹ́. Àlùbáríkà àwọn ẹni Ọlọ́run wọn máa tẹ̀lé yín káàkiri bí ti ń tẹ̀lé yín o.
Àmín.
Ọlá la ilaha illallah. Wọ́n kúnlẹ̀ fún baálé. Sẹ́rí gbogbo àwa tòní ẹ̀dàkùn ẹja máa pọ́nra wálé o. Bàbá wa ní mọ́sánkọ́rẹ́ wọ́n wá rí i pé baálé ní kí àwọn wọn wá kúnlẹ̀. Ẹ wo bàbá wa Dáúdù, gbogbo ẹni tí ń ká àwọn wọn kúnlẹ̀ ni. Gbogbo àwa tòní kéwú náà ti kálukú ké, ẹlòmíín gbọ́ lárúbáwá eré rẹ̀ sì dàrú, àmọ́ lárúbáwá ṣètánì lọ́gbọ́. Ẹlòmíín mọ kéwú eré rẹ̀ fẹ́ẹ́ yí, kò sí tìjú nínú tí wọ́n ké. Gbogbo ẹni ọba kéwú lónìí, àwa tá à ń ké lọ́wọ́ àtàwa tá a ti ké fẹ́fẹ̀fẹ́ tiwa tá a ké, ẹ dákun ẹjá fìtìjú kùn, ẹjá fìtìjú kùn. Bóbìnrin ò ní tìjú wa ní òní bímọ tí ó lálùbáríkà, bọ́kùnrin ò ní tìjú wa ní òní ṣe kíní kan fún ìyàwó tó bá fẹ́, ẹjá ní tìjú. Tẹ́lẹ̀ mi bá wọn pẹ̀lú lárúbáwá báyìí, àmẹ́lọ́ wò wọ́n lé wọn iṣẹ́ èèyàn àájẹ́ èèyàn ni. Gbogbo ayé gbogbo arí ohun wà sí àgbáyé báwo ọmọ tó kó sì dèèyàn ni. Wọ́n lè ẹ̀yàn ọmọ kéwù mi ẹ má ṣe wàhálà. Èyí tí ń bá ń ta búrẹ́dì nínú yín bí ọ̀tà tán ẹlòmíì ò ní ra, ẹlòmíì ò ní rí tiẹ̀ ta tó ẹ̀kọ́ ọmọ kéwù mi ni. Ẹ wò wọ́n ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n á rí bẹ́ẹ̀ fún gbogbo wa àbí ò rí bẹ́ẹ̀. Ìlà wa ń pè kì í àfàwa ni fáńsúrú wọlé àwù mi bá di. Ẹ wò ẹ̀yìn ohun wà sí àgbáyé lẹ́yìn ẹ̀ nígbà tí ò sí mọ́. Ṣé wọ́n bẹ nísìnyí?
فيها عبرة لمن تذكر.
Fiha ibratun liman tazakkar. Inú sẹ̀mí ó wà sí àgbáyé àríwòye ń bẹ ń bẹ fẹ́ni ọlọ́ba ní kọ́ lọ́pọ̀lọ́ tí bá máa rántí Ọlọ́run.
أعطاه الله العلم.
Ó ní wà sí àgbáyé Ọlọ́run ọba gùn ní mímọ́.
والعقل.
Ọlọ́run ọba gùn àáfàá wà ní làákàyè.
حتى فاق أقرباء.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún. Móríkì wo ọba lọrin, ọba lọrin dé ẹ ṣe ṣe
الشيخ.
Máa bọ̀ múrí bàbá níwájú ọba a máa dà ọ́ pé àmọ́ ní múrí máa bọ̀ ní Dr. Múrí máa bọ̀ ní bàbá níwájú ọba nígbà ọba ara máa dà ọ́ pé àmọ́ ní Ọlọ́run mú ọkọ̀ sọ́ba ní Dr. Múrí. Bẹ́ẹ̀ bá fẹ́ rí ọba lọrin tí ọba bá múrí sọ̀rọ̀ wà láàyè ẹ̀ lérí wọn.
Ẹ wò bàbá adáwùrú sí dìde fún. Ó ní ẹ jókòó wá kí bàbá wa àlífà wá sí àgbáyé. Àwọn ni. Èèyàn yín ni òun wá sí àgbáyé kan tó ní. Òun wá sí àgbáyé kan tó nù mùdírù. Òun wá sí àgbáyé kan tó nù. Òun wá sí àgbáyé kan tó nù. Òun wá sí àgbáyé kan náà ló tún dúró yìí. Ọ wá kí èmi pẹ̀lẹ́pẹ̀lẹ́. Báwo ni Dr. Muri? Ṣó wà?
Dáadáa sà.
Kì í ṣe kí n fẹ́ rọ́ọ̀bà kó nígbà náà yìí lò wákàtí 2 o, yóò dìjà o. Àdúgbò ẹ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ń lọ bí owó díẹ̀díẹ̀. Ẹ mọ fún gbogbo àwọn tó jòkó bí ọ mo fùrọ̀ ánìbí ọ dákun dákun.
Hatta faqa akraba'u.
Afáyà yà tókótó bàbá Adáwùrù, ìtìjú tó wà sí àgbáyé kémákéwú, làákàyè tó wà sí àgbáyé kémákéwú, kábàbàrà ẹ̀dá ẹgbẹ́ ẹni ó kéwú kò kéwú tó wà sí àgbáyé kémákéwú, ó wà sí àgbáyé wá tayọ gbogbo àwọn tó súnmọ́ nípa mímọ̀.
وأدهش غيره من الشيوخ المعاصرين له.
Kódà gbogbo àwọn tó kéwú bí wọn, wọ́n bá pàdé tí wàásí bá pa wọ́n pọ̀. Kálukọ́ máa wọ̀ pé ẹ́ kí lèèyàn sọ yà báyìí, òun wà sí àgbáyé wọn ni yóò sọ̀rọ̀ yìí, kí ló wọ́n wàá sọ nítorí ikú ọ̀rọ̀ ńlẹ̀ háù ni.
ومن العجب أنه لا يتدرس من أي دول من دولة عربية.
Àbáwá sílẹ̀ ọ̀rẹ́ rẹ kọ̀ lọ́lẹ̀ lárúbáwá kankan lọ kéwú. Èmi ọ̀wá rọ́ ó lẹ̀ lárúbáwá kan tí ó fèsì ń wà sí àgbáyé òsì yọ́ là ọmọlẹ̀.
يدعو الناس بوعظه.
Ó ní wá sí àgbáyé wọn a máa pèèyàn pẹ̀lú wáàsí wọn.
بالحكمة.
Pẹ̀lú ọgbọ́n.
والموعظة الحسنة.
Wọ́n ní máa ń gbọ́dọ̀ hasana pẹ̀lú wáàsí dáadáa. Ẹ̀rọ wáàsí ti kún ayé nísìn. Eríṣiríṣi wáàsí níbẹ̀ láyé lónìí. Eríṣiríṣi wáàsí ńlọ́wà láyé lónìí. Ó wáàsí àgbáyé wa lọ, ó lo ayé rẹ̀, ó lò dáadáa. Wọ́n lò sẹ̀mí wọn, wọ́n lò dáadáa. Wọ́n ní kí aláṣọ máa wọlé, máa wọlé. Inú àsọlé àfa àgbàlẹ̀ rí tàn practice wọn. Gbogbo ẹ̀yin arọmọdọ́mọ kéwù, tẹ́ǹjẹ́ arọmọdọ́mọ kéwù, ẹ máa pọ́nra yín lé, ẹ máa bàbàrà ara yín. Aláṣọ lọ́wọ́lé mu. Aláṣọ kan ti wà ń jòkó. Professor. Ah, professor da. Ok, mo rò pé gba kọ́ọ̀lù.
حتى مات مؤمنا بالله.
Àfa wa wá lọ ayé bẹ̀ títí, ó fi wá jáde láyé lẹ́ni tó ṣe dupá ju sẹ́lẹ̀ fọlọ́run pẹ̀lú gbàgbọ́ Ọlọ́run lè kúrò láyé. Gbogbo àwọn ọmọ kéwọ́lẹ̀ ń wò yìí, àfa àwọn òpè kálọ̀ ọ̀rọ̀ ìrí asínrín wá ní tí wọ́n fi kú. Kọ́dà kọ́kọ́ àfa àwọn ògbà lọ ẹwà àwọn ọmọ kéwọ́n láyé òní, ẹwà àfa mi bí máa ń jò kán wọ́n sì ń làágùn hàn kí lẹ̀ wá ń jó báyìí. Kéèyàn mọ làágùn hàn ń di agbada báyìí. Ọlọ́run ti ṣe sí ọ ni wọ́n ń wò pé ha ìwọ yìí á gbé mi lé ọ lọ́wọ́ ni wọ́n gbé nǹkan mi lọ́wọ́ mi lọ́wọ́ ó bí ma bí mẹ́rin fáfá kọ́tọ̀ kéré ìwò tó tají pé àhà àdìsá lọkọ mi òórùn gbọ̀n tún nìyí. Ẹ̀rọ awáwàkúwà ẹ dúró tọkọ yín. Bọ́ ọ̀bá gbádùn ọkọ rẹ ó sì máa gbà wẹ́ bẹ́ẹ̀ lọ́hùn Ọlọ́run sọkọ mi di bí mo ti fẹ́ bọ́kọ rẹ bá jọ lọ́tí má torí ẹ̀.
Ẹ mánéjì àwọn bàbá wa ni.
Àwọn bàbá wa náà mọ́nẹ́jì yín.
Àwọn bàbá wa náà mánéjì yín.
Bàbá mọ́nẹ́jì ara wa.
Bàbá mánéjì ara wa.
A ní pẹ́ pẹ̀lú ara wa.
A ní pẹ́ pẹ̀lú ara wa.
Bàbá mọ́nẹ́jì ara wa, mọ́nẹ́jì ara wa.
Bàbá mánéjì ara wa, mánéjì ara wa.
A wà dàgbàlagbà á darúgbó.
Àwa dàgbàlagbà á darúgbó.
Àwọn bàbá wa mí bẹ yín mẹ́ta péré ló kù lẹ́nu wọn.
Àwọn bàbá wa mi.
Ní kọ́yàn ngbà àfa tó kéwú tó mọ Ọlọ́run tó tọ̀ wá gbẹ́ngbà náà lẹ́kùn tó só bá tì àjẹ́ ní í sí, èyí tàjẹ́ bá tì oṣó ní í sí, eré yín ayé ni èyí tẹ́ mèrè bá tì nǹkan ta ní òsì èmèrè náà sà ń bẹ kọ́lá wọn lè wà láàrin wa ní ẹlẹ́gbẹ́ bá bẹ ní Ọlọ́run jọ̀dá fún wọn fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni o, èyí tẹ́ bá tì ta ní òsì àfáyàyà.
قدم شاب إلى شيخ.
Bàbá wa wà sí àgbáyé ibi tí ti ju máìkì tí ti ṣàdúrà ni mo dé yìí. Ọ̀dọ́ Ọ̀dọ́ kan ni ó wá lọ́dọ̀ àfa.
وسأله.
Ẹ wọ́n ń bi àfa léèrè.
أنا شاب.
Ẹ àlùbáríkà ni apọ̀ apọ̀ ṣe bẹ́ẹ̀ ń gbọ́ òun báyà bí